Eégún ayélabọ́lá yìí tó dì bí àlùbọ́sà, ṣáṣọ lélẹ́yìí tó wọ̀ yìí, ṣáṣọ lè torí Ọlọ́run.
O fẹ́ máa embarrass ọmọ mi níta gbangba ni ẹ, àbí kí ni gbogbo nonsense?
Ká panupọ̀ ká bọ́mọ wí, jẹ́ ká panupọ̀ ká bọ́mọ wí.
Tó bá jẹ́ pé mo mọ̀ pé bó ṣe máa rí rèé, mo fẹ́ lè sọ pé mo kábàámọ̀ nǹkan pé mo lọ school. Last time tí mo lọ sí school, 2,000 péré lẹ fún mi.
Use what you have to get what you want. Support lọ bá ọ̀rẹ́ Fọlákẹ́mi kó júwe bó ṣe rìnrìn ẹ̀ fún ẹ lọ́sù 6, má gba lecture, owó ní kókó wá.
Ṣé wọ́n ní ìyá Fọlákẹ́mi ni? Ṣé wọ́n ló bí mi? Ẹ́ wọ́n dẹ̀ máa sọ̀rọ̀, wọ́n máa gapá, wọ́n máa gapọ́n lé mi lórí inú ilé tí mò ń sanwó ẹ̀. Tó o bá mọ̀ pé mo scott ẹni màá sọ fún ẹ lẹ́ni wọ́n náà fún ẹ dẹ̀ mọ̀ máa hack bẹ́ẹ̀ ni pé wọ́n ló nílé. Èmi ni mo nílé mi. Bó bá dẹ̀ ṣe òun mo ṣe lè ṣẹ́nu ilé mi, ṣó ti gbọ́?
Kí ló dé tẹ̀ ń query ń báyìí? Ẹ̀yin lẹ mọ iye tó wà nínú account mi ni. Ẹ̀yin lẹ bá mi gbowó kúrò bẹ́ẹ̀ ni, kò sówó ń bẹ̀ mọ́. Ìyàwó mi lóyún, mo dẹ̀ fẹ́ gbé ìyàwó mi lọ sí clinic. Afẹ́rẹ́ ẹrù ọmọ, afẹ́rẹ́ everything, kò sí nǹkan kan nulẹ̀. Mi ò lówó mọ́, mo nídìí owó. Daddy, mo nídìí ₦10 million.
Dípò ìlànà máa dé ìtọ́mọdé pé kò ní packaging, àwọn ọmọ nùmẹ̀, àwọn ọmọ olóòórùn yẹn, as in, ah, ẹ fìtì rí Táyọ̀ yẹn, I'm sorry.
Kí ló special lára ẹ tó fi believe pé o important ju Táyọ̀ lọ nínú ayé mi?
Ẹ kúrò níbẹ̀, gbogbo nǹkan ni mo fi dájú Táyọ̀ lọ. Ah, hey, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, èmi ní packaging.
Yé! Mo Fọlákẹ́mi, mo bó ṣe pa ìlàró, wọ́n sì ga.
Mo ti fi ojú sọ, mo ti fi oríṣiríṣi body languages bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀. Bọ̀bọ̀ yìí sọ pé òun ò rí mi rárá. Èèyàn kan ò ṣe báyìí disgrace mi rí. Bọ̀bọ̀ yìí lé mi bọ́lẹ̀ inú mọ́tò ẹ̀. By fire by force, nǹkan tó bá gbà báyìí òun ni mo máa fi fún. Ah, èrò tèmi yìí o, ó máa wá sí ìmúṣẹ ni.